Wọ́n ní owó epo pọ̀, ó náà ò lè gbé lọlẹ̀. Rice ti wọ́n, epo ti wọ́n, òróró ti wọ́n, gàrí ti wọ́n. Tó yẹ kó ṣe bí economic policy tó máa gbé gbogbo àwọn kinní yẹn down, nǹkan wọ́n sí ni. Ebi ń pa àwọn èèyàn, ẹlòmíì ò lè jẹun ẹ̀mẹ́ta ojúmọ́. Dọ́là ti fẹ́ wọ 1,000.
Ó ti lé.
So kí la wá ń sọ?
Ó ló ti lé 1,000 báyìí.
Ṣẹ́yìn náà rí. So tí wọ́n ní ẹ̀ páńṣá òfura, páńṣá jásíná, àjà òfura, àjájì, onílé òfura, olè fẹ́ kó. Ẹ rántí ẹ vision tí mo rí.
Nínú ọ̀rọ̀ Bọ́lá Tinubu àti Àtíkù Abubakar níjọba ẹ̀mí, níbo ni ọ̀rọ̀ yẹn dé dúró báyìí?
Ṣe ti rí tán bá lọ sí court, Tinubu máa ń win ẹ̀, torí pé Tinubu ní ẹ̀rí tó dájú wípé òun lọ sí yunifásitì, òun dẹ̀ ní BSc. Bẹ́ẹ̀ ni.
So a jẹ́ pé going to Supreme Court ní sìn kò nítumọ̀ fún Àtíkù Abubakar.
Ó kàn fẹ́ waste time ẹ̀ ni. Gbogbo èyí tí Tinubu ní kán máa release result òun, ó ń dribble ẹ̀ ni. Ó fẹ́ kó ṣubú pápátá ni. Màá sọ reason fún yín.
Ó yá.
Nígbà tí Tinubu tó lọ sí Amẹ́ríkà, ó lọ sí iléèwé kan tá à ń pè ní Richard J. Daley College. Ibẹ̀ yẹn dàbí wọ́n máa ń order, wọ́n máa ń issue OND níbẹ̀. Ó gba nǹkan tá à ń pè ní associate degree ló gbà ní Richard Daley College. Associate degree yẹn, ó equal sí OND. Nígbà tó wá parí ní 1977, ó wá lọ sí Chicago State University, ó lọ ka business admin, ó wá major ní accounting. Òun ló fi ní ó lọ. Ẹ máa ó máa yà yín lẹ́nu pé báwo ló ṣe jẹ́ tí Bọ́lá Tinubu lọ ọdún 2 yunifásitì tó dẹ̀ náà òun ní BSc. Ìdí ni wípé yunifásitì tó lọ yẹn, ó ti kọ́kọ́ ní ON, ó ti ní degree kan a pè ní associate degree. Òun ló gbà ní Richard Daley College. Ó equal sí OND. OND yẹn ló wá fi wọlé sí Chicago State University tó fi wá gba BSc. So gbogbo àwọn èyí tó ń ṣe yẹn, wọ́n kàn ń dààmú ara wọn ni. Màá sọ bí tí wọ́n ti ń dààmú ara wọn now. Ṣé ti ní ìdí tó fi ń ja ràìnràìn ni wípé àwọn fẹ́ gbé Bọ́lá Tinubu ṣubú ni. Nígbà tí wọ́n lọ wo yearbook, ẹ mọ̀ yearbook yẹn dàbí tètè ẹ̀wọ̀n tí wọ́n fẹ́ ṣe graduation tí school máa tó máa kọ orúkọ gbogbo àwọn tó fẹ́ graduate. Ẹ mọ̀ pé orúkọ tí Bọ́lá Tinubu filẹ̀ ní Bọ́lá A Tinubu. So wọ́n á tẹ Bọ́lá A Tinubu yẹn, wọ́n wá rí wípé wọ́n wá rí kó yọjú. Wọ́n wá ní, ah, òótọ́ ni, kò wá school. Àwọn dẹ̀ ṣe mistake pé mistake wà nínú orúkọ tó kọ sí yearbook yẹn. Orúkọ tó wà níbẹ̀ ní Bọ́lá A THUBV, top V. Àwọn náà ṣe mistake. Tẹ́ bá lọ wo ẹni tó bá kọ yearbook, tó bá lọ yearbook yẹn, tí wọ́n bá enter Bọ́lá A top B, top B yẹn ní THUBV. Wọ́n fẹ́ kọ Tinubu. Ẹ mọ̀ pé Western education ni, wọ́n lè ṣe mistake lórúkọ Nàìjíríà. So wọ́n wá kọ top Bọ́lá A top B, top B THUBV. Òun ni wọ́n fi wá. Tẹ́wọ́n bá dẹ̀ tẹ Bọ́lá A top B yẹn, picture Tinubu ló máa gbé jáde nínú yearbook wọn. Ṣùgbọ́n ẹbí ẹ kàn lo common sense wípé kínní mistake ni tí àwọn yẹn ṣe. Wọ́n wá ní kò lọ sí school yẹn. Bẹ́ẹ̀ ni Bíbélì ní àwọn èèyàn mi ṣègbè torí wọn ò ní ìmọ̀.
Bó ṣe wá rí yìí, kí wá ní ọ̀nà àbáyọ? Kí ni nǹkan tí yóò máa padà ṣẹlẹ̀ at the end of the day?
Nǹkan tó máa ṣẹlẹ̀ láyé ìgbé ni pé ojú máa gbogbo àwọn tó tún fẹ́ lọ sí Supreme Court yẹn, wọ́n tún máa sunkún wálé. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe sunkún ní appeal court náà máa sunkún wálé, torí pé ìdí tó fi ń jà ràìnràìn ni wípé torí pé wọ́n rí Bọ́lá A Tinubu ní yearbook yẹn. Wọ́n dẹ̀ ti gbàgbé pé Bọ́lá A top V ni mistake tí àwọn Chicago State University yẹn fi kọ. Wọ́n ṣe mi torí pé orúkọ yẹn jẹ́ orúkọ Yorùbá, wọ́n ṣe mistake yẹn. Bọ́lá Tinubu wọ ibẹ̀ ní August 2, 1977, ó dẹ̀ jáde ní June 22nd, 1979. Ó wà lórí record school yẹn. Àwọn Punch kan ti kọ lẹ́tà, gbogbo àwọn èèyàn ti kọ lẹ́tà sí àti Richard Daley College àti Chicago State University. Wọ́n ní ọmọ school àwọn ni ó wá school wọn. So kí náà tún wá? Gbogbo ètò ń ṣe tó ń tọpinpin yẹn, wọ́n kàn ń waste time ara wọn ni. Ẹ lọ kọ sílẹ̀, tó bá win ní Supreme Court, Olúwa ò pè mí bẹ́ẹ̀ ni.
Bàbá, bó ṣe Bàbá, bó ṣe wá rí i lórí ọ̀rọ̀ Tinubu yìí,
Wọn ò lè win. Bẹ́ẹ̀ni.
kí ni a ti gbà pé ó ti wọlé, a ti gbà pé àwọn tó fẹ́ lọ sí Supreme náà, wọ́n máa padà lulẹ̀ bọ́ ńbẹ̀ ni, bọ̀ kí ni ìrètí ọmọ Nàìjíríà lórí ìjọba yìí?
A nílò láti kún fún àdúrà, torí wípé àwọn tó ṣèjọba Buhari náà ń bá Tinubu ṣèjọba. Back to square one ni. Bíbélì ní tá a bá gbà, tá a bá nǹkan tó lùwà fi hàn mí ni wípé tí a bá gbàdúrà fún àánú, àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Ìdájọ́ tó wà lórí Nàìjíríà ni wípé 8 years Tinubu, a máa round the same party ni, àmọ́ ojú kan náà ni. Ṣùgbọ́n tí àánú bá dìde, torí pé àánú ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́, ìdájọ́ yẹn Ọlọ́run lè yí padà pẹ̀lú àánú, kó jẹ́ kí àánú kárí àánú gbà, kí á rìnà síwájú lórílẹ̀‐èdè yìí. Torí pé Olúwa fi hàn mí wípé for the next 8 years, Tinubu ló máa rule. Tó bá dẹ̀ tún rule tán, ẹni tó máa succeed ẹ̀, òun ló máa gbé síbẹ̀. Ẹ mọ̀ pé lẹ́kọ̀ọ́ ń sìn bí pé Tinubu ló ń rule, nítorí pé òun ló gbé Sanwó-Olú wọlé. So tó bá tún ṣe 8 years ní Nàìjíríà náà, òun náà, ẹni tó máa wọlé, òun náà ló máa gbé síbẹ̀. Ó wá lè má jẹ́ southerner àbí westerner, northerner tí wọ́n máa tún gbé síbẹ̀, òun náà ló máa control ẹ̀. Bẹ́ẹ̀ ni. So kò sí òpó o wípé tẹ́tí epo yẹn kò lè wá sílẹ̀. Ó máa high, standard of living máa high gan. Ìrètí àwọn mẹ̀kúnnù ó bla ó ó ó blur, ó wà blurred. So àdúrà làwọn máa gbà. Olúwa ṣàánú fún wa, torí pé Ọlọ́run gbé Tinubu dìde láti jẹ́ fìtínà fún àwọn ọmọ aláìgbọràn Nàìjíríà. Bẹ́ẹ̀ ni bọ́lá ń ṣe gbé Nebukadnezar dìde, bọ́lá ń ṣe gbé Fáráò dìde láti tọ́jú àwọn ọmọ ará Ísírẹ́lì, bọ́lá ń ṣe gbé Nebukadnezar dìde láti jẹ́ ọba, láti tọ́jú àwọn àgbáyé nígbà yẹn, bẹ́ẹ̀ lọ́lọ́run gbé Tinubu dìde láti kọ́ àwọn ọmọ aláìgbọràn ní ẹ̀kọ́ títí tí Mẹ̀sáyà yẹn máa fi dé.
Bàbá, Ẹ̀ ń sọ pé nínú yearbook ẹ, Richard Daley ló lọ.
Bẹ́ẹ̀ ni.
Èyí tẹ̀yin sọ yìí, kí lẹ lè fi substantiate claim yín? Ẹ rí níbì kan ni, ẹ kà níbì kan ni, àbáwọ̀ lẹ ṣe mọ̀?
Tẹ́ bá lọ sí People's Gazette, gbogbo àwọn research èmi ti ṣe, tí mo ti ṣe lórí result Tinubu, tẹ́ bá lọ sí site ẹ̀kọ́ ẹ̀ Chicago State University, ẹ lọ enter Bọ́lá A Top V, THUBV, face Tinubu lẹ máa gbé jáde. Mo kà, mo ráwọn, mo kà nínú àwọn research nínú Punch, mo kà nínú People's Gazette, àwọn big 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 source of information, àwọn research tó ti àwọn newsmen tó jẹ́ àwọn newsmen ńláńlá tó ti ṣe. Wọ́n ní Tinubu kọ́kọ́ lọ sí Richard Daley College, ó lọ gba associate degree. Àwọn Richard Daley College ẹnu confirm wípé school àwọn ló lọ ní January 7. Àwọn kẹ̀kọ́ àwọn Chicago State University, wọ́n write Punch wípé òótọ́ ni wípé Tinubu attend school àwọn. Ṣùgbọ́n ibi tí wàhálà ti wà ní wípé ìgbà tó wo yearbook, wọn rí Bọ́lá A Tinubu níbẹ̀, ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé wọ́n ṣe mistake láti spell Tinubu yẹn. Èyí tó wà bẹ́ẹ̀ ní Bọ́lá A Top V. So mistake náà ṣe. Tẹ́ bá lọ wo yearbook yẹn, mo èmi náà ti wo yearbook yẹn dáadáa, mo rí pé Bọ́lá A Top V, picture Tinubu ló wà níbẹ̀ gbà tó young.
Bàbá, Tí ẹ̀yin bá láǹfààní lẹ́nu láti rí Aṣáájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bíi president Nàìjíríà, kí lẹ máa sọ fún wọn lórí bí Nàìjíríà ṣe rí lẹ́nìí?
Bẹ́ẹ̀. Nǹkan tí mo máa sọ fún Tinubu ni wípé Bíbélì ní Olúwa kọjú ìjà sí agbéraga, ṣùgbọ́n ó fún onírẹ̀lẹ̀ ní oore ọ̀fẹ́. Tinubu dàbí numero uno ni. Ẹ mọ̀, mo ń pe Tinubu ní democratic dictator. Tinubu believe wípé nǹkan tóun bá sọ, abẹ́ gé, either ó da, either kò da. Nǹkan tí mo fẹ́ kọ fún ni pé kó níbẹ̀rù Ọlọ́run, kó farabalẹ̀, kó humble ara ẹ̀, kó gbọ́ voice suffering àwọn ènìyàn. Ókè, ẹ wo news kan jáde lẹ́ni wípé ìgbà tó ní pé àwọn labour fẹ́ lọ sí strike, ó wá ní òkè òun increase salary àwọn junior staff by 25,000 for 6 months. Ẹ̀yin náà ẹ̀ wò, ṣé yẹn dàbí? Tó wọ́n ti gbádùn fún 6 months, wọ́n tún bẹ̀rẹ̀ sí í jìyà. Ètò ẹ̀kọ́ increase owó wọn permanently, ó náà increase owó wọn by six by ẹ̀ ń fún wọn for Kó fi cushion owó epo. So ìyẹn ò dáa. Ṣẹ́tìrí, Tinubu is ruling with high handedness. Ẹ mọ̀ kọ́ tó ń pè bẹ́ẹ̀, high handedness.
Ọwọ́ líle.
Ó ọwọ́ líle, bẹ́ẹ̀ ni. Nǹkan tó bá sọ, àṣẹ́gun. So ó yẹ kó níbẹ̀rù Ọlọ́run nínú, kó ba lè rí àánú gbà, torí pé bí ó ṣe ń lọ, bí wàhálà yẹn ṣe ń lọ ní Nàìjíríà yìí, ó tí a bá kíyèsára, torí pé Tinubu already àti listen to the voice of the masses. Ó kàn ń wá short cut. Iná ẹ̀ wò short cut bàtà àwọn labour fẹ́ lọ strike, ó wá lo short cut. Ó ní, ẹ̀yin low cadre workers, màá fún yín, màá fi 25,000 kún salary yín for 6 months. Lẹ́yìn yẹn, máa gba normal salary padà. Ṣé yẹn solve problem àwọn èèyàn bí? So because he is God is angry with him, and tí a bá kíyèsára, torí because, but when you are talking about wípé bóyá èèyàn fẹ́ sàsí àbí anything, àwọn ọmọ yìí, àwọn àfáà tó ń gbàdúrà fún. So kò sí nǹkan tó lè ṣe ju wípé àwọn military lè plan kan take over, torí pé àwọn tó kó tira. Ẹ jẹ́ kí n tún sọ kọ́kọ́ fún yín. Àwọn North gan, wọ́n ń bínú wípé gbogbo àwọn tí Tinubu gbé sípò, àwọn Western ló gbé sípò. Ẹ lọ wo gbogbo cabinet ẹ. Ẹnu ẹ wo CBN governor, West ni. Chief of Army Staff, West ni. IG, West ni. So kí la wá ń sọ?
Mo ní ṣáájú àsìkò yìí ni àwọn tí wọ́n jẹ́ àwọn Haúsá táwọn náà wà nípò ààrẹ, àwọn táwọn náà ń fi síbẹ̀, àwọn èèyàn wọn náà ni. Àbẹ́yìn ò rí bẹ́ẹ̀ ńgbà náà ni?
Mo rí bẹ́ẹ̀, ṣùgbọ́n torí pé èèyàn kan ṣe mistake, kò yẹ kí mi Tinubu náà ṣe the same mistake, because máa ń bẹ kíní kan ní Federal Character Commission. All the zones of the country have a quota that they will represent in the cabinet of Tinubu. So bó ṣe ń gbé, ẹ̀yin náà ẹ wo bó ṣe ń gbé àwọn Western sípò, àwọn North ń bínú, wọ́n lè parapọ̀ kan ṣe coup.
Bàbá.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ọ̀rọ̀ kù tẹ́ ń sọ yìí, tá a bá ní ká wò dáadáa, nígbà tí a níjọba alágbádá tí à ń sọ pé ọwọ́ ẹ le, kò gbọ́ tiwa, kò fẹ́ kò ṣe kọ́tà fẹ́ ká ṣe. Tá a bá ní sójà náà, nǹkan sójà bá fẹ́ sójà máa ṣe. Ìjọba sójà máa le, kò sẹ́ tó kò sí freedom of gbogbo oríṣiríṣi yẹn, freedom of oríṣiríṣi kan wá kọ́kọ́ suspend ẹ̀ náà. Àbẹ́yìn ò rí bẹ́ẹ̀ ni? Ṣọwọ́ sójà ò ní le ju alágbádá lọ ni?
Nǹkan tó lè gbé sójà wọlé ni wípé Tinubu ò ready láti come down to the yearning of the masses. Wọ́n ní owó epo pọ̀, ó náà ò lè gbé lọlẹ̀. Rice ti wọ́n, epo ti wọ́n, òróró ti wọ́n, gàrí ti wọ́n. Tó yẹ kó ṣe bí economic policy tó máa gbé gbogbo àwọn kìíní yẹn down, nǹkan wọ́n sí ni. Ebi ń pa àwọn èèyàn, ẹlòmíì ò lè jẹun ẹ̀mẹ́ta ojúmọ́. Dọ́là ti fẹ́ wọ 1,000.
Ó ti lé.
So kí la wá ń sọ?
Ó ti lé 1,000 báyìí.
Ṣẹ́yìn náà rí. So tí wọ́n ní ẹ páńṣá òfura, páńṣá jásíná, àjà òfura, àjájì, onílé òfura, olè fẹ́ kó. Ẹ rántí ẹ vision tí mo rí lẹ́nu ọjọ́ 3, mo ní mo ìdí ni wípé economic policy tó ń set is against masses. Òun try láti tún pé, ah, ok, economic bóyá ẹ náírà kìíní, ok, ẹ wo náírà kan lose value ni. Nǹkan tó ń tà ní bíi ₦50 kí Tinubu tó wọlé, ó ti di bíi 200. So kí la wá ń sọ? Everything ti wọ́n.
Bàbá, nọ́mbà yín ká máa fi eléyìí ṣe lọ, nọ́mbà yín sà.
Nọ́mbà mi rèé: 09060759528.
Lẹ́ẹ̀kan sí i.
09060759528.
Ó dàbọ̀.